Gbọ́n ta la máa dá lẹ́bi. Kò máa dá kẹ́dá ní fọkànbalẹ̀, kò máa wá kúká, kò máa yẹ kẹ́dá ṣohun kọ̀ọ̀kan tí ó fògùn wá. Ojú méjì ń fàyọnu, ìbẹ̀rẹ̀ láàrin ta ló mọ̀ pín. Sálómi sálùwọ̀ lómi àgbàdá sálùrà wọn bẹ̀rẹ̀ dídí bẹ̀rẹ̀ dídí gbàbí má gbà bẹ̀yẹn kẹ́ni màmá sọnù máa ní ẹni bá létí kó. Ohun ẹ̀dá ò kà sí.
Báwo ni àbúrò?
Báwo ni ẹ kúlẹ̀ mọ̀?
Báwo ni bó ló ti ń bọ̀?
Àwọn kan lọ sí wọ́n gba àwọn èèyàn síbi iṣẹ́, so mo á ní kí n lọ try luck mi bẹ̀. Àmọ́ ìgbà tí màá fi débẹ̀ ṣe lọ́tún sọ pọ́n ti mú gbogbo àwọn tó fẹ́ mú. Wọn ò fún mi iṣẹ́, ah, ó tiẹ̀ sú mi báyìí.
Iṣẹ́ again. Àbúrò mi, tí a ò bá rí ẹni bálà, ọ̀là kì í yábọ̀rọ̀ o. O gbọ́dọ̀ lọ wá ọkùnrin kan sí ilé ayé ẹ kí bùkátà ẹ lè bìyà.
Ah, ọkùnrin.
Bẹ́ẹ̀ni,
Star mi, stop ẹ̀ jàre. Ah, sọ̀rọ̀ kí n lọ fọ́kọ ní the next thing sẹ́yìn ni. Ah, kí n kọ̀ kó gbogbo bùkátà mi kí n kó sọ́rọ̀ ọkùnrin.
bẹ́ẹ̀ni,
Ṣé wọn pé irú kan mẹ́yàn kì í dùn ni? Bí wọn bá rọ́kùnrin gan-an, yàn láti níṣẹ́ ọwọ́ ti yàn náà. Wà níṣẹ́ títí ẹ̀ sọ ìtọ́kùnrin máa fún ẹ gan, àfikún ló máa jẹ́. Ah ah.
ọ̀rọ̀ ọkùnrin ló kàn ọ́n. Àǹtí mi ẹ fún mi lénìí, àǹtí mi ẹ fún mi lọ́la. Tí wọn náà bá ní ọkùnrin kan sínú ayé ẹ, á máa bá ẹ gbọ́ díẹ̀ díẹ̀ ńbẹ̀, èmi náà dẹ̀ máa gbélé ètò kù.
Mo ti gbọ́ yín. Ẹ̀hẹ́n, báwo ni ọ̀rọ̀ owó tí mo bá yín sọ, ẹ jọ̀ọ́ ẹ fún mi, mo ní ìdòwò yẹn kíákíá, ẹ jọ̀ọ́.
Òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìsọkúsọ ni. Iṣẹ́ ló wá lọ tó rí. Lọ wá ọkùnrin sínú ayé ẹ.
Mo ti gbọ́ yín ṣe bẹ́yìn ti sọ títí yín, ẹ̀yin ní kẹ́ sọ kémi dẹ̀ gbà, àbí? Mo ti gbọ́. Ẹ fún mi lówó yẹn, mo fẹ́ sáré fi ṣe nǹkan tí mo fẹ́ ṣe, ẹ jọ̀ọ́.
Ìyẹn ò yọ. Mi ì lówó lásìkò yìí. Ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ, òun ni kó lọ ronú sí.
Sami, mi ò tí ì ṣetán àti lọ́kọ báyìí.
Yes.
Mi ò ní nǹkan tíyàn lè fi lọ́kọ wọ̀. Kí n máa kọ́ wáṣẹ́ kí n níṣẹ́ lọ́wọ́ náà. Má lè ń ṣe báyìí náà. Owó tí mo ní kẹ́ fún mi sí ẹ fún mi. Iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe tẹ́lẹ̀ ìgbà tí mo ń ṣiṣẹ́ yẹn, ìwọ̀nba ẹ change tán fún mi bẹ̀ tẹ́ bá ní kí n fún yín kọ̀ máa sáyé fún mi kí n rò lẹ́ẹ̀mejì. Ó di tí ń sì kẹ́ fún mi lówó ẹ ní pé ẹ ní fún mi. Ẹ jọ̀ọ́ náà.
Ò ń ṣèrègùn sí mi nìyẹn àbí?
Ó dẹ̀ má bínú, ó kẹ́ ẹ ṣáà fún mi lówó yẹn jọ̀ọ́.
Gbà, wọlé ẹ lọ jẹun.
Sami, ṣé wà ní fún mi lówó yẹn ni? Òkè gbọ́dọ̀ àti ẹ̀ ní gbogbo ẹ fún mi ní ìdajì náà. Kò sówó kankan lọ́wọ́ mi, mo ní ìdòwò yìí náà, ẹ má ṣe báyìí náà.
A ò lè bá wọn gbé ká máa mọ̀ ṣe o. A ò lè bá wọn gbé ká máa mọ̀. A ò lè bá wọn gbé ká máa mọ̀ ṣe. Abáṣe ní kú iṣẹ́ gbogbo wọn. Akáṣe ní kú iṣẹ́ gbogbo wọn yín mú.
Oníbejì.
A wá sọ̀rọ̀ bí ẹ̀rín wọn sọ.
Oníbejì. Ọ̀gá ẹ̀ ń dá sí agan ni o.
Ìmísímísì bóò ni?
Mo ṣáà ń gbóhùn yín tafatafa, mo ní ó dà pé ajé tún bugbájẹ yàtọ̀ lé nìyí o.
Ó bù ó bù ó bù. Ajé bugbájẹ lónìí lóòótọ́. Kódà tònú tún lè débi pé gbọ̀ngbọ̀n tún kàn sí i. Gbọ̀ngbọ̀n kan sí i.
Ah, oníbejì, ẹ ṣáà mọ̀ pé yan ilé mi náà. Tó wá ṣe ń kán sẹ́nu, ẹ kó máa kán sáyà náà, ẹ kémi náà jẹ́ ń bẹ̀.
Ọmọ ayé gidi lọmọ yìí, o ti jájú. Tí nǹkan bá ti sẹ́nu re báyìí, o ti píkì, o ti píkì. Ìwọ náà dàgbà, ìwọ náà ṣèyàn burúkú sa. Lórí bó ṣe wà yìí, ọmọ ẹ tí ẹ gbẹrù gbẹrù.
Ṣé mi náà mo ní gbogbo ẹ̀ àbí kí n múnú ẹ̀?
Lágbára Ọlọ́run, ìwọ ló ní gbogbo ẹ̀. Ìwọ ní ìsọmọ bẹ́ẹ̀ fa. Ó pọ̀ ó pọ̀ ó pọ̀ ó pọ̀. Sórí kọ́sítọ́mù dáadáa kan ni mo gbé lónìí. Bí mo ṣe wá gbé, ó kàn ní gbóhùn lọ báńdírì ní Ajégúnlẹ̀. Mo sì wé, èmi sì wà ń jọra. Ara ọ̀dà ajá mọ́ ọ lọ. Àbáwọnú ọkọ̀. 10,000 ní o. Oní kò burú ká mọ́ ọ lọ. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní sá sínú, mò ń sá sí, mò ń rẹ̀ sí. Barista. Ó wá ń wò pé ibo lẹ́lẹ́gbọ̀n àgbà yìí, ibo ló ti rí gbogbo barista ayé òdù tí ń ta sóhun létí. Bó ṣe ní ó da ẹ̀gbọ́n àgbà, mo pajú owó yín dé sí 20,000.
Ah! Ní trip ẹyọ kan.
Wọ́n kọ́ yà sílé olóúnjẹ náà lọ́dọ̀ ìyá Akéde, mo jẹ àmàlà, mo jògún fi. Ìwọ yìí tiẹ̀ gan-an, ó gara tán.
Ah, ẹ ṣé mo dúpẹ́, ilé máa tún dín nǹkan kan o.
Àmọ́jà dúpẹ́, mọ̀mọ́ ṣe báwọn. Mọ̀mọ́ ṣe báwọn rárá o. Sórí inú ilé náà làwa máa ń wà. Tá à ní ríṣẹ́ láàárín oṣù kan, àbọ̀sẹ̀ kan gbà mí tó jẹ́ pé ìwọ ló mọ̀ dáná tọ̀sán talẹ́ tọ̀sán. Ẹ bàrẹ́ bàbá àbèjì, ṣé ẹ ti jẹun láàárọ̀? Ní tí Ìwọ náà yẹ pọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Ẹ ṣé gan ni o. Ó ní nǹkan tó lè tó máa dí o.
Mísìmísì gbayì ń tiẹ̀.
Ẹ oníbejì, ọ̀rọ̀ ẹ ló ń sọ o.
Ọ̀rọ̀ rẹ ni o, ọ̀rọ̀ mi kọ́ o, Àjíkẹ́ Adé, ọ̀rẹ́ náà ń sọ o, ọmọ tá ń sọ.
Ọ̀rọ̀ ẹ ló ń sọ gbòòrò.
Àjíkẹ́ Adé, ọmọ yẹn náà sún ọ̀fà. Ó kàn yẹ pé èèyàn ò lè mọ a ti wọnú ara wa ju pé ká mọ tú sí fúnra wa lọ. Ó jẹ́ ọmọ tó ṣe dáadáa Ọlọ́run.
Just by driving lásán. Mi no dey drive o. Mo mọ drive now. Èèyàn ṣe káàbù máa tips oríṣiríṣi. Èèyàn máa rówó. Better ju kí n kàn jókòó pé èèyàn sọ pé mo máa ṣe kan káàkiri. Ṣe speak away.
Ajíbọ́lá ńlẹ̀ báṣu màmá lọ, ńlẹ̀ kọ̀ǹpútà máa lọ. Ọ̀rọ̀ bọ̀gí bọ́gì ètò bá ń dá sí i ó Paso. Wọ́n ní Paso ráìdán, àsìkò rẹ ní Paso. Oníjíbọ́lá kankan yọ.
Àsìkò rẹ ní Paso.
Oníkọ́lá ń sí mi sísá, ọ̀pọ̀n five music ráìdán, àsìkò rẹ àtàwọn rẹ kọ́ ráìdán, àsìkò mi ni.
Àsìkò Epa music Paso. Àsìkò rẹ Raidon. Àsìkò rẹ ní. Oníbejì.
Ó ti já gan o, ó ti pẹ́ nù gbòòrò ayé gan.
Gan.
Ṣé o mọ orin ni?
Pasuma. Èèyàn mi ni
Ó mọ̀, ó dáyàn mọ̀.
dáadáa. Ẹ bá gbọ́ pé I love him die.
Ṣé o mọ̀ nágbó rẹ̀ ńgbà náà nígbà kéke? Torí pé mo mọ̀ pé òní tí mo wọ pátá ńgbà tó kọrin ẹ̀.
Àtìgbà yẹn náà títí dìsín mo ṣe ń gbọ́ náà ni.
Ṣùgbọ́n ká má tanra wa jẹ, yóò ti já ọ jẹ.
Di jíjá jẹ bí báwo ni?
O mọ̀ pé àwọn olórin tí wọ́n bá ti rẹ́ni tó kó wọn jẹ báyìí wọ́n máa já wọn jẹ ni.
Ẹ kò rí bẹ́ẹ̀, èmi àti Paso brotherly sisterly ni wá.
Brother sister ni ọmọ Kwara nìwọ náà. Gba yìí díẹ̀ bó ni.
Ọlá yìí náà mo wá fẹ́ rò pé irú Paso yẹn sìn, mo ti make ẹ̀. Oníbejì tèmi, ó ti make ẹ̀. Báwo lèmi náà ṣe fẹ́ make ẹ̀, ṣàánú mi? Iṣẹ́ yìí mo kò fẹ́ béèrè nípa ẹ̀ ni.
Iṣẹ́ ọkọ̀.
Mo rí pé owó tẹ̀ make yẹn pọ̀ gan ni. Irú iye tẹ́ sọ pé ẹ̀ ń pa lọ́jọ́ kan yẹn, yàtọ̀ sí trip ẹ̀ kan tẹ́ sọ fún mi yẹn, tẹ́ bá sọ the whole day, á tó bí èlò tẹ́ máa pa pa.
Ṣé èèyàn máa fìdí ọrọ̀ ajé èèyàn, ṣé èèyàn máa fi hanra ìran bí bá ń kọ́, ṣùgbọ́n wòye sọmọ bẹ́ẹ̀. Ó dìbẹ́ǹdì lórí bí alájẹ bá ṣe bugbájẹ sí i. Torí pé ìgbà míì bá bá ṣiṣẹ́ látàárọ̀, a lè mọ́ rí èèyàn gidi dá wa dúró. Torí pé àwọn èèyàn míì ṣe àwa náà máa ń sọ ojú wọn ni. Tẹ́ bá ti rí sẹ́ẹ̀tì tó ti mú po lẹ́yìn ọrùn báyìí tó ti dọ̀tí bí olórí burúkú, tí wọ́n á kó trọ́sà òfò sẹ́sẹ̀, ẹ rí sùn wọn náà tí ó ti jẹ lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n sùn wọn wà gbẹnu sókè bí ìgbà bàálù bá fẹ́ fò báyìí. Irú àwọn èèyàn wọn ò lówó gidi lọ́wọ́. Wọ́n ṣàròrò ni kí wọ́n tó dá káàbù dúró. Bí wọ́n bá sì wọnú káàbù tán náà, owó òdìdí ni tí ó ti ya tẹ́kù ti jẹ lé ní ètè tí ni wọ́n kò léèyàn lọ́wọ́. Ṣùgbọ́n gbà míì Ọlọ́run lè ṣàtúnà ṣe tó jẹ́ pé ẹlòmíì yóò kàn ra fi ṣe nìkan sọ́run, yóò sì wọ níkà, owó sì ń bẹ lọ́rẹ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀. Kódà ó lè mọ bẹ́sù gbẹgbà kókó 30,000 fún yàn. Ipe mo wá rí gbogbo ẹjọ́ mo ṣe gbà àti tàwọn wèrè tí mo ti kọ́kọ́ gbé náà bíi kí n mọ́ pa bíi 40 léde kan. Ṣùgbọ́n ìjọ tí n bá pàdé àwọn èèyàn gidi, mo mọ́ mú 200 wálé.
100,000.
Agbára Ọlọ́run.
100,000.
100,000.
Ó pọ̀ tó yẹn.
Iṣẹ́ ìdùn fa sórí 100,000 tí mò ń sọ ń pa rẹ̀ hàn, kì í ṣe pé èkú ní sanwó deliver, ìsọlímẹ́ǹtì ní ọkọ̀. Ìjọ tí ó bá wù mí ni mo mọ́ kówó ọkọ̀ lọ fún wọn.
100,000. Tó bá jẹ́ pé obìnrin ló ń ṣe irú iṣẹ́ tẹ̀ ń sọ yìí nǹkan, á pa tó èlò.
Obìnrin
Ló ń wa
tóbìnrin bá ń wa kábúkábú, ayé obìnrin ti tanu.
èpè nìyẹn.
Kì í ṣe títa bíi tàgbàdo inú agbada, àní ó ti ta fówó. Ayé obìnrin sórí àgàgà kírù rẹ̀ yòókù wa mọ̀ ṣerú sẹ́yìn. Sórí pé tó bá rìn lọ lásán gan, orí bí àwọn kìíní ṣe máa ń fún ẹ máa fẹ́. Ìyẹn gan lásán, eré èèyàn lè burú. Ẹ̀gbọ́n kan ni mo rí tó na ọrùn bá kó ní, tí ó sì rè bọ́ látòrí òkè ńjọ́ kan kò mọ̀ pé mò ń wò ó. Ẹsẹ̀ wèrè bá dáa. So mọ̀ tó bá bọ́ sí ìdí ọkọ̀ tán, lójú títì tó bá ń lọ fúnra rẹ̀ tó gara tán, ó mọ̀ pé kíní ìwà yóò máa báǹsì báǹsì pa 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 ìmọ̀ báǹsì tó bá ń rìn lọ.
Tó bá wá jókòó tán, tó gara tán di sí àárín, gbogbo òkun ni. Àwọn ọkùnrin ó máa wá wòye pé ọkọ̀ tí ń dá dúró ni wọ́n rí àwọn ọkùnrin tí ń wa káàbù wọn ò ní dá wọn dúró, ìwọ wọn mọ̀ sọ́ọ̀kì.
Oníbejì.
Tírú rẹ̀ bá ń ṣe, ó mọ̀ pa tó bí 1 million léde.
Oníbejì. Ẹ jọ̀ọ́ náà, ẹ má gbé mi mọ́ra 1 million bí báwo?
Ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí mo fẹ́ parọ́? Sírú ẹni mọ̀ parọ́ fún ni? Ó lè rí wípé àwọn aráàlú ẹ̀rí òòtà bí kò mọ̀ pa 500 kọ́.
500.
Ẹ̀yin iṣẹ́ yìí mọ̀ dùn gan.
Oníbejì, ẹ wá náà.
Ó pa 500. Ẹ so wá fẹ́ lẹ̀ mọ́ mi ni ọmọ ẹni òṣèlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀rẹ̀ kí ló kúkú dé káwálá ò ní ìfilẹ̀ kẹ sídìí ọmọ wa káwá ní ó pa 500.
Kò máa dá kẹ́dá ní fọkànbalẹ̀, kò máa wá kúká, kò máa yẹ kẹ́dá ṣohun kọ̀ọ̀kan tí ó fògùn wá. Ojú méjì ń fàyọnu, ìbẹ̀rẹ̀ láàrin ta ló mú pín. Sálómi sálùwọ̀
The number you're calling is not available. To send a voice SMS.
Kí ló ṣẹlẹ̀ náà?
Tàbí má gbà bẹ̀yẹn kẹ́ni màmá sọnù máa ní.
Mo ló ní ipò òun láàárọ̀ yìí.
Ẹni bá lè fi kó gbọ́n o, kó má bàa dá àbámọ̀ ní. Ohun ẹ̀dá ò kà sí ní ẹ̀dá lẹ́nu.
Mo ti mọ̀ pọ̀ wọn. Kí ló ti kẹ́yìn wá ṣe báyìí fún mi? Mo dẹ̀ ló ní kí n pọ̀ òun láàárọ̀ yìí náà.
Ẹ̀dá ní fọkànbalẹ̀ kó máa wá kúkà yẹ.
Mo fi ṣe báyìí o.
Kẹ́dá ṣohun kọ̀ọ̀kan tí ó fògùn wá. Ojú méjì ń fàyọnu, ìbẹ̀rẹ̀ láàrin ta ló mú pín. Ìwà ọmọ ní mọ̀ ṣùkì bẹ́, ìwà ẹ̀dá níyọ pọ́npọ́ ní fògùn wá o. Kò má dákẹ́ dá ní fọkànbalẹ̀ ọkàn.
Àǹtí mi sí. Hello, àǹtí mi sí.
Hello? Ah, Bímbọ́. Báwo ni àbúrò? Káàárọ̀. No, wà okay. Ó dẹ̀jú àbúrò mi. Mo mà need favour kan lọ́wọ́ ẹ ni. Inú mi á dẹ̀ dùn tó bá lè ṣe fún mi. Torí Ọlọ́run àbúrò, orí ẹ ò ní kọjá ẹ o. Jọ, ṣé o lè sáré yá mi ní mọ́tò ẹ? Jọ, ṣàánú mi. Mo ní interview kan ni. Mo ní interview kan láàárọ̀ yìí ni mo dẹ̀ ní láti ṣọmọ package lọ síbẹ̀ gan. Kí iṣẹ́ yẹn lè bọ̀ sí mi lọ́wọ́.
Àǹtí mi sí, èmi fẹ́ jáde, mò ń gbé mọ́tò mi jáde.
Ìgbà wo ni wọ́n fẹ́ jáde? Má ti dé before that time, má ti dé.
Ok ma. Ó dáa, mo ti gbọ́, ṣùgbọ́n àǹtí mi sí, ẹ má bá mi dá mọ́tò, ẹ má tètè bá mi dá padà o. Ẹ mọ̀ pé mi náà fẹ́ jáde, ẹ bá mi tètè dá padà o.
Ah, ò ṣe. Ò ṣe, mo dúpẹ́, ò ṣe gan ni, mo dúpẹ́ gan ni o. Mo really appreciate ẹ. Mo ti expect ẹ náà báyìí, ṣé wàá máa bá mi gbé bọ̀ ńsìn?
All right. All right, màá pè yín, mo fẹ́ drive nsìn.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́ Bímbọ́, jọ̀ọ́ má jẹ́ kí n tún miss interview èlé, please. Alright, alright. O ṣé gan ni, thank you so much. Thank you, I appreciate. O ṣé. Ah, ọpẹ́ o. Ẹ o ṣé gan ni.
Àǹtí, ṣe wá.
Ẹ mo tún wà okay. Jọ, ibi audition tí mo ní fẹ́ lọ yẹn mo tẹ̀sí pẹ́ gan. Nǹkan tó ṣẹlẹ̀ ní mo ọ̀rọ̀ lóyè tí wọ́n bá ń wáṣẹ́ yàn láti máa represent ara rẹ̀ dáadáa. Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀bọ̀ mo promise pé mi ò ní pẹ́ kí n tó dé.
That's true.
So òun ni mo ṣe ní kó sáré fún mi.
Ọlá bẹ́ẹ̀ ṣe jẹ́ sí mi ni o, èmi náà níbi tí mò ń lọ, but torí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe sí mi ló jẹ́ kí n yá yín mọ́tò yìí.
Ah,
Ẹ lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ fẹ́ lọ ṣe, Ọlọ́run á jẹ́ kó bọ́ sí.
àmín, àmín lágbára Ọlọ́run. Ah, mo really appreciate ẹ o. Ẹ ó mọ ọ̀rọ̀ Nàìjíríà yìí tí yóò bá ní mọ́tò ó ní bọ́yìí máa ń ṣe síyàn. Ẹ lágbára Ọlọ́run ní regret pé ó yá mi ṣó ti gbọ́. Okay.
Ẹ ṣáà bá mi take care, ẹ jọ̀ọ́.
Ah, ah, no, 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 mo promise ẹ, mi ní pẹ́sẹ̀.
Èmi náà dẹ̀ ń jáde.
Kí n kàn débẹ̀ kí n ṣe interview yẹn ni mo ní pẹ́ máa bọ̀ nílé. Ṣó ti gbọ́? Ah, ò ṣe gan, mo appreciate ẹ o. Bó ọ̀nà bó ń lọ kí mi náà gbẹ débẹ̀.
Ẹ kò ṣáà drop mi, màá fà ìwé ara mi.
No, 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 tó ẹ pọ́ náà ibi tí mò ń lọ náà lọ.
No, torí nǹkan tẹ́ fẹ́ lọ ṣe, ẹ má worry, ẹ drop èmi, mi máa fà ìwé ara mi.
Alright, ó yá, wọlé wọlé. O ṣé gan.
Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ bá mi.
No, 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 seriously mi, ah, màmí ní pẹ́sẹ̀. Mi ò ní pẹ́. Màá dé mi ṣe mo ti.
Máa lówó.
O ṣé.
Èmi á lówó. Àìtètè lówó lọ́mọ
I dey hustle for my money every day. I pray to God every day. Pàṣẹ náà náírà náà látún ná dọ́là. Àwọn àmọ̀ bọ́wọ́ kan lójú bó kọlà. Orí ló mọ̀ lọ́la. Mo ń ṣiṣẹ́ mi ní kí n tó gba dọ́là. Ṣebí na God dey do am for me. My God go do am for you. Ènìyàn lówó. Àìtètè lówó lọ́mọdé màá ní lágbà. Aláìlówó lọ́mọdé kì máa ń ṣọ̀lẹ. Ayé ni mo máa bọ̀wọ̀. Arógbìn tènìyàn, iṣẹ́ Olúwa ò jẹ́ bẹ́ẹ̀. If you know me before, you go know say story don change. Orílẹ̀ tó Ajégúnlẹ̀, Ajégúnlẹ̀ tó bá di àmọ́ mo ti hustle gan-an o. Nísẹ̀yìn mo gbádùn gan-an o. In fact, ayé dùn gan-an o. Ayé dùn jẹ́ jù yà lọ. Ṣebí na God dey do am for me. My God go do am for you. Ènìyàn lówó. Àìtètè lówó lọ́mọdé màá ní lágbà. Aláìlówó lọ́mọdé kì máa ń ṣọ̀lẹ. Ayé ni mo máa.
You arrived your destination, sir.
Ó ga ọ. Mi mọ̀ pé nice to you. Ó ṣe tún bá mi gbé báàgì mi.
Ah, no. No, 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 no. Ìyẹn ò ṣe big deal.
But why tó ṣe jẹ́ kí n lọ gbé fúnra mi?
That comes with a job. Tẹ́ bá ti wọ mọ́tò yìí, definitely gbogbo ẹrù yín, èmi ni màá bá yín gbé.
Thank you, thank you.
Yes, sir. Yeah.
But kí ló ṣẹlẹ̀ ní pé àtìgbàdá tí ń bọ̀ títa fi dé ìbàyè, you are just moody bí kò kàn serious, ṣàkó serious, o kàn ó bá mi sọ̀rọ̀, kò concentrate like.
No, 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 no. Ah, ẹ má bínú. Kàn ṣe pé bí mo fẹ́ bá yín sọ̀rọ̀, but tí má ti wà ní ẹnu steering yẹn, it's strictly driving. Mi kì í fẹ́ any form of distractions.
Okay.
Nǹkan tó ṣẹlẹ̀ ni.
Àmì mọ̀ pé nice to you anyway.
Ṣé kan, sir.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé cash ni mo fẹ́ fún ẹ tẹ́lẹ̀. But nítorí nǹkan tó ṣe ṣe nísìnyí, if I go surprise me. Ma cash yẹn gan ò lè tó mo báyìí because tí bá ní kí n fún ẹ cash yẹn kò ní tó nǹkan tí mo fẹ́ fún ẹ.
Ah.
Mi tó bá mind, mo lè ṣe transfer fún ẹ.
Ah, ẹ ṣé gan, sir. Thank you. That's so kind of you.
Yeah.
Ẹ ṣé.
Báńkì wo ló lò?
Cash Bank
Bank. Account number.
002115907 07.
Okay. 59 5907.
Ah, ẹ ṣé gan ni, sir.
Okay, take care of yourself.
All right then. Ẹ ṣé gan ni, mo really appreciate it.
Thank you.
God bless you.
Thank you.
All right then.
Ẹ ló Ìmísí. Ẹ mú dé ń pè látàárọ̀, ò gbé fóònù. Wọ́n mi láì bó ṣe ń ṣe yìí. Mo sọ pé mo fẹ́ lọ ṣe delivery. Ibo ló wà náà? Mo fẹ́ lo mọ́tò, mo fẹ́ lọ deliver ọjà fáwọn customer. Ibo ló wà báyìí? Ẹ Ìmísí, Ìmísí, ṣé ọ̀pẹ sí ìgbà gbé mọ́tò yẹn fún ẹ sí, ó mà dàbí pé bóyá mo burú àbí mo ti gbé fún ẹ, o ti lọ sí yìí. Mo sọ pé mo fẹ́ lọ ṣe delivery. Ó mọ kébì kí n fọjà mi ṣe é, ó gbé fóònù látàárọ̀, ó gbé fóònù sí òsín, kí n má bínú, kí n má bínú. Mo ti gbọ́, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́. Ọjọ́ mi ni. Ẹ ló mà ẹ lò, ẹ má bínú. Ẹ máa débẹ̀ yẹn ń sìn, traffic díẹ̀ wà ní. Ẹ mọ traffic ọ̀nà ọ̀dọ̀ wa bó ṣe máa ń rí. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀. Mo ti wà lọ́nà. Ẹ ṣé.
Ṣé sí pé èèyàn burúkú ni wọ̀nyí? Ṣé sí pé àbátẹnijẹ́ ni ẹ ṣá? Ìwọ pè mí pé o fẹ́ lo mọ́tò, ẹni ṣe jẹ́ kí n ṣàlẹ̀. Ó pè mí pé o fẹ́ lo mọ́tò, mo dẹ̀ yá ẹ pé kó sáré lò. Mo dẹ̀ pè é pé mo ní delivery tí mo fẹ́ ṣe. Kó bá mi gbé mọ́tò mi wá, olóhùn ó dẹ̀ pa fóònù látẹ̀kọ́ ẹ̀.
Má bínú, má bínú.
Gbẹ́nu ṣi sọ́hùn jọ, ṣòro náà tó máa mú ẹ sìn, ibi tí mo wá níwọ̀n náà tún wá. Àbí? Sórí ọjọ́ tó bá tún bá mi try nǹkan tó.
Àǹtí.
Kí ni? Kí ni? O, ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀. Ó sì gbé yín sínú mọ́tò, èsì ń blow yín. Àbí ẹ̀yin náà ṣe bí kinní? Ó ẹ̀rù pé tí rí super rich girlfriend àbí? Kò sí ₦1 lọ́wọ́ ẹ̀. Ọjọ́ tó bá tún.
Irọ́, irọ́, irọ́.
Gbẹ́nu sọ̀hún. Ọjọ́ tó bá tún bá mi try rubbish to try lẹ́ni. Anyway, ọjọ́ tó bá tún fún ẹ ní kí mi, kò mọ̀ pọ́ dẹ̀ ní let me have my car key. Ẹbí ẹ̀kọ́. Tó bá tún sọ ẹ tí bá fi, my friend, will you move before I move you? Ẹbí ẹ̀kọ́ tó bá sọ ẹni sí bá la kí ni mo lórí.
Kí ló tún wá ṣe báyìí?
Anyway, mi blame ẹ, ọjọ́ mi ni. Ṣe mẹ́mi èmi tí mo lóyún sínú tí má worry. Ọjọ́ tí bá tún fún ẹ kí mọ́tò yìí, kò fẹ́ pé ẹ jọ, ó ti dá iná sínú mọ́tò náà, ẹ sì ń blow yín, ẹ sọ̀rọ̀. Mi blame ẹ̀yin méjèèjì.
Uncle. Hey, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I'm very sorry for the embarrassment. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
But ìwọ kọ́ ló ní mọ́tò yìí náà?
Mọ́tò ọ̀rẹ́ mi ni, èmi kọ́ ni mo ní mọ́tò yẹn. Ṣé mo bí mo ṣe máa ń gba mọ́tò àwọn ọ̀rẹ́ mi láti fi hustle ni, èmi tí ní mọ́tò.
So ń fi mọ́tò onímọ́tò ọ̀zù. Kó dà mẹ́rin, kó dà náà. Ó mọ̀ pé embarrassment tó wà ńlẹ̀ ìwọ ló fà á. Tó bá jẹ́ ẹlòmíì ni tó jẹ́ oníbínú, sọ pé lè gbàgẹ́ yẹn lójú. Kó dà náà. Gbá tó tún mọ́ bẹ́ẹ̀ pé ò ní mọ́tò láti máa fi hustle, ò ní láti lọ gba mọ́tò ọ̀rẹ́ láti ní confidence pé o fẹ́ máa fi ṣiṣẹ́. Wo bóyá ń bá mi sọ̀rọ̀ bí ẹni pé mo jọ ọmọ ọ̀dọ̀.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I'm so sorry.
Sọmọdé yẹn tí mo jẹ́ ni.
It's all my fault. Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, ọ̀nà àtijẹ́ náà ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. I'm sorry.
Anyway, kò sí wàhálà, kò sí problem.
Àwọn nìkan ló yẹ kí n mọ̀ pé owó wà nínú ẹ̀. Ni mo ṣe ń yá mọ́tò àwọn ọ̀rẹ́ mi pé kí n tẹ̀lé máa fi hustle. Plan tèmi dẹ̀ ni pé wọ́n bá change tí ẹ̀dẹ̀ ti máa rí, màá dẹ̀ kó jọ fi get small car ti tèmi kó tó di pé òun ṣe nǹkan tó ṣe yẹn.
Ò bá má sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ yẹn mọ́. Ọ̀rẹ́ yẹn ò kí ń sọ̀rọ̀ ẹ̀, ọ̀tá ẹ̀ ló jẹ́. Because ẹni tó lè túyàn lásọ ní gbangba, ó yẹ kí èèyàn sá fún ni. Wò ó, máa jẹ́ kó mọ̀ yìí pé ó ṣe tiẹ̀ ni, kò ṣe tọlọ́run ọba. Ó ká ní tiẹ̀ nìyẹn, Ọlọ́run máa tẹ́ tiẹ̀ nírọ̀rùn. Ṣé kí n má tàn yín? Àwọn wá jẹ́ kó yé wípé irú Ọlọ́run ọba ni kò sí, irú èèyàn wà rẹpẹtẹ. Mo ṣetán láti help ẹ. No, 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 máa wọlé kí mi.
Bẹ́ẹ̀ni, kò tiẹ̀ ní pẹ́ rárá. Tẹ́ bá ti sanwó, gbogbo nǹkan tá à ń sọ between 2 days ó máa ready.
Báwo ni? Alpha?
Ẹ mo ti rí mọ́tò tí mo like.
O ti rí lè tó tẹ́ ẹ lọ́rùn. Ẹ̀gbọ́n, ẹ má parọ́ fún mi o. Ẹ believe pé mọ́tò tó rí yẹn ó wà òkè?
Ah, rárá, in fact, mọ́tò tí wọ́n choose ó make sense bàjẹ́. Kò kí n ṣe mọ́tò tó máa ń fún èèyàn wà lára rárá.
Kò ń ṣe pé bóyá ó máa lọ sìn tó máa tún padà wá bá mi pé mọ́tò yẹn ń yé òun lẹ́nu ẹrú dáadáa o.
Ó tún ní commercial value. Ṣé tẹ rí iléeṣẹ́ tí wọ́n ń bí báyìí? Tẹ bá lọ béèrè lọ́wọ́ anybody tó wà ní area bí báyìí, tó Bala Autos, tó a kì í ta mọ́tò rádaràda.
Wọ́n tẹ̀ ní pé ó ní good commercial value pé.
Ẹ tiẹ̀ gbàgbé yẹn ní láti polówó fún wa. Àwa gan mọ̀ ká tó wá bí pé iléeṣẹ́ yín bí ẹ kì í tàṣà náà. Kí ló wá kù tó ń dá wa dúró?
Ẹ mọ̀rọ̀ papers ẹ̀yẹn ni mo bá wọn sọ pé mo ń bí wọ́n pé how long ló máa take kí àwọn papers mọ́tò náà fi ready. Wọ́n wá ní bíi 2 days.
Tẹ bá sanwó ń sìn, tó bá máa dìrọ̀lẹ́, ẹ máa wá gbé mọ́tò yín, gbogbo òwe gan àti ready.
Ṣé towó?
Bẹ́ẹ̀ni.
Kékeré nìyẹn. Ẹ wá lọ fún mi lákàntì yín, ẹ jẹ́ kí n transfer rẹ̀ sí yín.
Ok.
Ẹnì sọ.
Ok sir.
Ọ̀ ní ìdí ẹ̀ náà.
Àbúrò mi, ìwọ nìkan ló ní. À, Olúwo ṣé o.
Olúwa ṣe.
Irú ẹ̀dá pọ̀, irú Ọlọ́run ni ò sí.
Ọlọ́run.
Wo, má bọ̀, má bọ̀, má bọ̀, jáwọ́ mi. Ah, tí yí, ah, Olúwo ṣeun o, ẹlẹ́dàá mi. Ẹ ìwọ ló ní. Ah, ìmísí Olúwa. Hey. Hey, inú mi dùn, ayọ̀ mi kún o. Ah, Olúwo ṣé o.
Ẹ ṣé gan ni, àǹtí mi. Bí mi náà ṣe rí, in fact, èmi gan ṣì wà in shock. Mi tí believe pé mi mo ní mọ́tò yẹn.
Ẹ ọ̀, àbúrò, àdúrà mi ló ń gbà lórí ẹ̀. Bí mo ṣe ń lọ sórí òkè lọ́sàn ni mò ń lọ lóru pé àbúrò mi yìí ó gbọ́dọ̀ dáa fún, ó dẹ̀ ti dáa fún ẹ. Irú ọkùnrin báyìí, ọkọ alálùbáríkà ni o, kéèrè àdìmú ṣinṣin ni o.
Ọkọ?
Yes.
Sister mi, ṣé mo sọ fún yín pé kò nùfẹ́ sí mi ni? Èmi àti ẹ ò fẹ́ra o. Ó kàn ṣe mí láàánú ni o. Ọlọ́run rán sí mi ni o. Ó dẹ̀ ṣe mí láàánú.
Èmi sí má tàn mí, torí tó bá tàn mí, mi ní tanra mi.
Ó kọ̀ rí i pé bí ọ̀rẹ́ mi ṣe embarrass mi wá ní kóun fi help me. Ó kọ̀ help me ni.
Ó ṣe é lóore. Ìjàdúró nǹkan báyìí fún ẹ, ó ṣe é lóore. Ó wo tí ò bá kọ́nu ìfẹ́ sí ẹ, ó dé akọ́nu ìfẹ́ sí ẹ.
Irọ́ o, irọ́ o, irọ́ o, kò kọnu ìfẹ́ sí mi. Ẹ mọ̀ pé tọ́lọ́run bá fẹ́ ṣàánú yàn, kò dìgbà tọ́lọ́run bá sọ̀kalẹ̀ wá. Ó máa rán aláàánú kan síyàn ní aláàánú tèmi nìyẹn.
Ṣáà ṣe kíá torí mi fẹ́ ṣe ìyàwó fún ẹ, mo fẹ́ mú gèlè fáwọn ẹgbẹ́ mi.
Ẹni tí ò kọnu ìfẹ́ sí mi kí n kó dédé lọ máa ṣe sí ara mi tí ìmọ̀ bọ́ ṣe ń ṣe yẹn. Mo kàn ní kí n sáré fi mọ́tò yẹn wọ̀nyí ni èmi àti yín àpàdé ní lálẹ́.
Ọ̀ ò fọ́ ni. O gbádùn nǹkan báyìí wá olóò sáré wá rí mi. Ọ̀ ó mọ̀ pé ajẹ́ máa jáde ni. Máa lọ ṣe fàájì fèmí.
Ẹ dúró náà, sister mi. Ṣé ẹ máa ti ṣọ́ọ̀pù yín ni?
Má ti o.
Ẹ ti ṣọ́ọ̀bù.
Má ti o. Má ti torí eléyìí má ti.
Kó máa wá ohun tí yóò sọnù kiri màmá ní ojú méjì yìí ṣódà àbí yóò dá ọ káfẹ́ ìkọ́gbọ́n ni ó. Kò máa dá kẹ́dá ní fọkànbalẹ̀ kó máa wá kúká.
Ọ̀rọ̀ lágbájá tó gbọ́ kí tú òjò. Sáré. Ó ń bọ́ sẹ́ńkù lé. Àbójú mi tàn mí jẹ ni.
Oníbejì.
Ìmísímísì.
Bàbá ń bejì.
Ìmísí Olúwa tèmi nìkan ṣoṣo.
Ṣé wàá pa?
Gbogbo àwọn ìmísí tí mo mọ̀, ọmọ ọlọ́lá ni yín, alálùbárí.
Ẹ rà sá.
Jẹ́ jẹ́ ṣọ́ọ̀bù náà kù.
Bàbá bejì.
Mísímísì.
Ẹ sá.
Ọlọ́ àbẹ́rẹ́ Ọlọ́run báyìí, àbẹ́rẹ́ ìrísí Ọlọ́run bí tó wọ́n mọ̀ dákẹ́ wọn mọ̀ sóore ìwọ náà wo gbogbo ẹ̀ lẹ́nujó náà ló bẹ̀rẹ̀ ló ti wá jẹun sókè tó báyìí.
Ẹ ọlá Ọlọ́run láyé náà nítorí wọn tẹ̀ jẹ́ kí n gbádùn. Wọ́n kàn pè mí síṣẹ́, pè mí síṣẹ́, pè mí síṣẹ́ ni látìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí báyìí mi sinmi.
Pẹ̀lú gbogbo bó ṣe múra yìí.
No, akọ̀dẹ̀ ní pákéjì ni kó wọ́n rà pé àánú ò ṣe nǹkan kan ni o.
Àdúgbò ẹ̀fọ́ lọ bó ṣe jẹ́ pé o ò mú nǹkan kan lẹ̀ náà, èyí páàsì kò múlẹ̀ pé kébì náà ń nà ń bẹ̀, àbí bó ṣe jẹ́ séńjì ni kò bá nǹkan kan dé.
Olúwa ṣe. Èmi gan mọ̀ mú rọ̀rọ̀ yín pé ó yẹ kí n ti rí yín.
Wo ìyá wa, Ọlọ́run nìkan lọ́ba tí sóore fẹ́ dà tí ò ní béèrè tẹ́ ń kọ̀bọ̀ lọ rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà táwa ṣe irú oore bàǹtàbàǹtà, ó mọ̀ pé oore pọ̀ lọ́sùn à níbi tí ilé ayé lédè yìí, tí lẹ́kṣọ́rà tó bá fẹ́ gba stúdẹ̀ǹtì lásán, wà láìtàláì oore ló fẹ́ ṣe fún un, tí stúdẹ̀ǹtì wọn ò bá ti lè mú owó lẹ̀ yóò sì fọ́ lẹ́nu. Ìwọ náà gbọ́dọ̀ ṣe nọ́mọ̀.
Ẹ má worry, màá rí yín láìpẹ́ yìí.
Kò ní bàjẹ́ ọmọ mi, ọmọ mi. Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ fún ọ.
Okay sir.
Mo ti ní mo fẹ́ já ọ tán tẹ́lẹ̀. Sórí iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ ayé ni. Ojú tẹ́tẹ́rẹ́ kò sì ṣe é mú un. Wèrè ló lè gbé kó o. Sórí inú ìlú tá a wà yìí, wèrè ló lè ṣiṣẹ́ yìí. Sórí àwọn tí ń kọrin ni o, tí ń kọrin, àbáwọn tí ń ṣe tíátà, àbáwọn tí ń wa mọ́tò, tí ń wa dánfó, àbáwọn tí ń tẹran, àbí àwọn tí ń wa káàbù báyìí, iṣẹ́ ayé ni. Èèyàn gbọ́dọ̀ máa fi orí ara rẹ̀ pamọ́. Torí pé nígbà míì nísìnyí o lè mọ wakọ̀ lọ kí wèrè kan ó dá ọ dúró.
Wèrè.
Ẹ à wèrè tó ti jájà tí ó sì dì tí ó wọ̀sọ gidi ò ní mọ̀ pé wèrè ni. Bó bá dá ọ dúró tó ní pé ẹ lọ Agége, tí wọn náà sì dúró tó gbé bí ó ṣe bù ọ sọnù.
Ah ah.
Tó bá sì lè lọ dé yín mọ̀yàn yẹn náà ya wèrè. Wèrè mi sì lè tún wọnú ọkọ̀ ńgbà mi tó jẹ́ pé wọ́n fẹ́ fàbọn yọ, òní mọ̀ ìpó lè ní. Wọ́n gbọ́kọ̀ lọ́ọ̀rẹ́ ni, ṣùgbọ́n tí wọn náà bá ti dira tán tó jẹ́ pé gbogbo ẹ̀ ọ́ di wà ń bẹ̀, òkígbẹ́ ni o, òkíbọn ni o, olóńdè ni, àkábá ni, àṣàṣì àtàfọ̀ṣẹ́ gidi tí gbogbo ẹ̀ wọn náà ti pé nù, ẹ̀jọ̀ po wèrè ni.
Bẹ́ẹ̀ni. Ah, ó dáa, ó dáa. Ẹ bóyá kí wọ́n á rí yín lé lọ́dọ̀ yín lálẹ́ yìí.
Kò burú ńgbà náà tó bá dalẹ̀ ká ọmọ mi, ọmọ mi, sọ́ọ̀nà, oh my God, jẹ́jẹ́ ń bẹ̀, jẹ́jẹ́ ń bẹ̀, jẹ́jẹ́ ń bẹ̀, ẹ̀ àrówá.
Ẹ ẹ ẹ máa tún kó mi mọ́ra ni.
Ìmísímísì.
Ẹ oníbejì.
One and only, another one is counterfeit.
Ẹ counterfeit.
Gbáyìí, ọmọ mi tó bá dalẹ̀, wàá ṣeré.
Ẹ máa rí yín lálẹ́ ṣẹ́gbọ́n.
Ah, ìmísí rè. Ó mọ̀ ga òkè ẹ̀ mọ̀ ṣe dáadáa láyé sá.
Bàbá mi.
Ọ̀rọ̀ kan ni mo ti torí ẹ̀ pè.
Okay.
Bọ̀ ọ̀rọ̀ yẹn mi ní.
I will love you forever. Olólùfẹ́ ò máa gbọ́. We shall live in paradise for the rest of our lives. Ojú rẹ̀ lèmi ò máa wò títí dọjọ́ alẹ́ mi. Orí ló gbé wa fúnra wa, àyànmọ́ ló fẹ́ wa fúnra wa. Ìpè àṣeyọrí. Each time I look into your eyes, all I see is paradise. Each time I look into your eyes, all I see is bright future.
I will love you forever. Olólùfẹ́ ò máa gbọ́. We shall live in paradise for the rest of our life. Ojú rẹ̀ lèmi yóò máa wò títí dọjọ́ alẹ́ mi. Ojú rẹ̀ lèmi yóò máa wò títí dọjọ́ alẹ́ mi.
I will love you forever, baby, no be lie. Now me and you forever, while I lie.
Okay. Oh, nice. Ẹ dẹ̀ sure pé àwọn tó lẹ́ǹtì yẹn ó wà okay.
No, everything went intact.
Hmm?
Everything went intact.
Okay. Room yìí wà okay. But standby generator gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ.
No, everything went intact.
Okay. One thing. Kí ni code number reception yìí?
001, sir.
001.
Yes, sir.
All right. Ẹ lè máa lọ. So tí n bá need anything, máa pè yín.
Okay, no problem.
Thank you.
Stop.
Oh, come on, oh, baby, honestly. Nǹkan tí mo sọ fún ẹ òótọ́ ni o. It was like that with me at the office. Tí bá fẹ́ pé secretary mi, Ìmísíọlá ni mo máa ń pè unconsciously. Ṣé mo yẹ tó fọ́nì jù ń bẹ̀? Staff mi kan ọkùnrin ni láàrin àwọn staff yòókù, ṣé ni mo tún lọ porúkọ ẹ ní Ìmísíọlá?
Wọ́n ti fi ẹ̀ ṣe ẹ̀yẹ́ gan nìyẹn o.
Yes, gbogbo wọn kọ̀ bú sẹ́rìn ni. Ìkọ́ni wọn ní ọ̀gá o, mo appreciate yín o.
Ṣé kò ṣàǹṣobìnrin?
Oh no, ó ti lè jẹ́ ojú o. Ọkùnrin nìkan ṣọbìnrin.
Better.
Bébí ká tiẹ̀ mú táwádà kúrò. Ṣé mo bó ṣe máa ń ṣe mí? Ó dà kí n wà nulẹ̀ ní bedroom mi ni kò dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Mo ti mọ̀ pé ibi tó máa darí ọ̀rọ̀ ẹ̀ sí náà ni kò sí problem. Ibi tó bá wù ẹ́ fúfú lẹ̀lẹ̀ ló lè darí gbèsè. Nǹkan tó bá wù Olùsànjọ́ ló lè fi èmi mi sí ọ láṣẹ. I'm all yours for take.
I love you.
I love you.
Your phone.
Who's calling me at this time? Hello?
Hello. Ẹ jọ̀ọ́, ṣé Ìmísí Olúwa ló ń sọ̀rọ̀ yẹn?
Ẹ má bínú, mi mọ nọ́mbà yẹn o, ta ló ń sọ̀rọ̀ ẹ jọ̀ọ́?
Ah, Bọ̀sún ló ń sọ̀rọ̀.
But it's rather too late for you to call me now. Ilẹ̀ ti ṣú, kí lẹ fẹ́?
Bọ̀sún ẹ̀kan náà.
Oh, Bọ̀dá Bọ̀sún, ẹ kálẹ́. Bó ilẹ̀ ti ṣú, ó ṣọwọ́ alẹ́. Kí ni mo lè ṣe fún yín? Oh, I'm sorry. Mi ò ṣiṣẹ́ káàbì yẹn mọ́. Ẹ ṣe jẹ́ kí èmi àti yín sọ̀rọ̀ some other time, ẹ jọ̀ọ́. Ó dàárọ̀.
Hello? Hello?
Babe, I don't.
It's okay. It's okay. I'm fine.
Ẹ jọ̀ọ́, ṣé bí èèyàn ṣe máa ń sáré gbàgbé èèyàn nìyẹn sá? Ìmísí Olúwa sọ pé òun mi ní Bọ̀sún mọ́. Kò possible. You can try again.
It's okay.
So,
come on in.
Ìwà ọmọ ní mọ̀mọ́ṣọ́ kì í bẹ́ ìwà ẹ̀dá níyọ pọ́npọ́.
We're taking it from where we Oh, what's this?
Ní fogun wá o. Kó má dẹ́kẹ́ dá ní fọkànbalẹ̀ ọkàn tán. Kó máa wá ohun tí yóò sọnù kiri màmá ní ojú méjì.
Ìmísí Olúwa.
Uncle Bọ̀sún, ẹ káàsán. Ẹ jọ̀ọ́ tó rọlẹ́, má bínú àná. Ṣe rí time tẹ́ ń pè mí yẹn, ọkọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ah, ọkọ bíi báwo?
Ah, mo ti marry, mo ti marry. Torí pé èmi àti yín yọ lose contact ara wa, òun ni ò jẹ́ kí n sọ fún yín kó tó di pé mo marry.
Ah, òun sọ fún mi nísìnyí pé bóyá torí travel tí mo lọ tí mo pẹ́, ìyẹn ló jẹ́ kó fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe fún mi.
Mi ò ṣeré sẹ̀.
Ìmísí, má jẹ́ kí inú bí mi.
Mo ti marry ní tòótọ́ sẹ̀.
Ní gbogbo wọn tí mo ṣe fún ẹ, ó yẹ kó yẹ pé anybody tó bá ń ṣe irú ẹ̀ fún yàn, ó ní reason tó ṣe ń ṣe ni o. Ó dẹ̀ kí n sọmọdé o, ó dẹ̀ bí lè pé ó yẹ kó yé wọ náà.
But èmi àti yín ò jọ sọ̀rọ̀ ìfẹ́ náírà náà. Ẹ bá mi sọ̀rọ̀ pé ẹ fẹ́ fẹ́ mi náà.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Níbo ló fẹ́ kémi fi tèmi sí? And then ṣé èmi sọ fún ẹ pé mi ò fẹ́ ẹ ni?
Ẹ take it easy now. Ah. Ẹ take it easy, ohun yín ti ń le now. Ìyàwó lélẹ̀ ń bá sọ̀rọ̀ now.
Ó mọ tó máa ṣẹlẹ̀, má jẹ́ àdúrà jẹ́ ká ríra wọn náà wọn. Tó bá jókòó tí mo jókòó, a máa sort it out. Okay, no problem.
Ní kí n explain ara mi ni. Ah ah. Àwọn ọkùnrin máa ń fọ́ ní ṣá. Ṣé wọ́n máa tẹ̀lé ṣorí láì máa expect anything in return? Ọ̀gá ò, mo dẹ̀ sọ pé mo ti lọ́kọ, dẹ̀ bá mi sọ̀rọ̀ ṣe.
Ẹni bá fa gbòòrò máa nígbò àfagbó dandan. Ó wá di sálùmí ń sálùwẹ̀ lómi àgbà dáńsálùra wọn.
Oh, sister mi, ó tiẹ̀ sú mi báyìí.
Kẹrẹ dídí ara ọ̀rọ̀ ẹdìyẹ.
Ẹ́ mo mọ nǹkan tí mo lè ṣe báyìí. Wàhálà yẹn ti pọ̀ jù náà.
Kó má padà wá di dùgbẹ̀dùgbẹ̀ tí ń bẹ lókè o.
Ah ah, ó ti sú mi náà. Ọmọkùnrin kan fi fóònù lé mi káàkiri ni.
Ǹjẹ́ kò ní jábọ́ o, ìgbẹ̀yìn rẹ̀ o.
Mo sọ fún pé mo ní mo ti lọ́kọ tèmi, mo ti lọ́kọ tèmi. Leave me the hell alone. Fi mí sílẹ̀.
Mo dẹ̀ sọ fún ẹ ńgbà yẹn o wípé ọmọkùnrin tó ń dami síwájú yìí, ó máa fẹ́ tẹ̀lẹ̀ tútù. Ìgbà tó ra mọ́tò fún ẹ tó gbà á, ó ti believe pé ó máa fẹ́ fẹ́ òun o.
Sister mi, ẹ dúró náà. Nígbà tó ra mọ́tò fún mi, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó bá mi sọ̀rọ̀ pé ó fẹ́ fẹ́ mi. Ó kọ̀ déédéé disappear, mi ò rí ẹ mọ́. All of a sudden lórí appearance tó bẹ̀rẹ̀ sí wá disturb mi. Mo dẹ̀ ń jẹ́ kó yẹ pé mo ti lọ́kọ tèmi, kò tí nǹkan tó fẹ́ fi ẹ́ ṣe. O ò dẹ̀ jẹ́ kí n gbádùn. Ó pè mí láàárọ̀, pè mí lọ́sàn-án, pè mí lálẹ́. What for?
Ẹ ìgbà tó wá yọ sí wa lójijì ńkọ́, tó fẹ́ joyè ọmọ takú?
Ó kọ̀ takú ni. Ó takú sílẹ̀ dàyà rẹ̀ lọ́rùn, kò sí ètò kọ́ mi. Èmi ti jẹ́ kó mọ̀ pé mo ti lọ́kọ, so kó fi mí sílẹ̀. Kó fi mí sílẹ̀.
Ìmísí, ọgbọ́n ló máa fi ṣe o. Ìwọ ló máa mọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó máa fi lọ yọjú sí i, nítorí adẹ́tẹ̀ lọmọkùnrin yìí o. Kò lè fún wàrà o, ṣùgbọ́n ó lè dá wàrà nù.
Kò máa dá kẹ́dá ní fọkànbalẹ̀ kó máa wá kúkà.
Bórin yẹn ṣe lọ́wọ́ gan ni pé ìbájọ́kùnrin ọmọ Ádámọ̀, ìbájọ́bìnrin ọmọ Àwa.
Kò máa yẹ kẹ́dá ṣòun kọ̀ọ̀kan tí ó fògùn wá. Ojú méjì àǹfààyànú ìbẹ̀rẹ̀ láàrin.
Baby, kí ló ṣe tó mi kọ́lẹ̀?
Yes, love. Darling,
Yes.
I'm so scared. Ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù kí ló ń bá ẹ?
You, of course.
How?
Everything you are to me, everything you've been to me, with everything that's happening between us. Bó ṣe máa ń ṣe ọ̀rọ̀ mi, bó ṣe máa ń gbé mi, tó ń gbé mi gẹ́gẹ́ bí ẹyin. Èmi gan ti already were in love with you. So I'm so scared of nǹkan tó máa ṣe tó máa fi sọ pé ò fẹ́ mi mọ́. Mi ì dẹ̀ fẹ́ ṣẹ̀ ẹ́.
Honey, please stop. Do not say that again.
Ìfẹ́ tí mo ní sí ẹ kì í ṣe tẹ̀tàn. I love you with the whole of my heart. I love you more than life itself. Ìwọ ni atẹ́gùn èmi tí mo fi ń mí. Ìnà tí ó bá sí èmi, mo ní lè gbáyé mọ́. I love you.
I love you too.
Nǹkan kan ò lè change ẹ. Kí ló fẹ́ ṣe fún mi tó máa dùn mí? Sí, iwájú tó ń wọ̀ yìí, tó bá ti ń wájú yẹn, èmi ló ń rí ń bẹ̀ ọ́. I'll always be in your life. That I promise.
Thank you.
But baby, please, do not break my heart.
I'll never.
You love me, don't you?
I love you very much.
Come here, baby. I love you. I love you, títí láé, olólùfẹ́ o.
Má jẹ́ kí n parọ́ fún ẹ. Èmi ò lè fi ẹ́ sílẹ̀ fọkùnrin kankan o. Bóyá o mọ̀ pé ní ọjọ́ tí mo kọ́kọ́ pàdé ẹ̀, ìjọ́ ẹ̀ ni mo ti mọ̀ pé ìwọ ni ẹni bí ọkàn mi, ìwọ ni àyànfẹ́ ọkàn mi. Ìtorí ẹ̀ ni mo ṣe dúró tì ẹ́ ní ọjọ́ ìṣòro. Ó sì wá jẹ́ pé kò tó jókòó tó sùn, ó fẹ́ já mi sọ́kọ̀ ọlọ́pàá. Kò lè wọ́ọ̀kì o.
Bọ̀sùn, gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí bí surprise ló jẹ́ sí mi. Kò ń ṣe pé mo fẹ́ fi ojú olóore gúnge. But ìgbà tèmi àti ẹ̀múra ń gbà yẹn, ò ever bá mi sọ nǹkan tó jọ gbogbo nǹkan tó ń sọ ń sìn. Ó bá mi sorry now.
Èmi ò sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́ ìwọ. Mi ò sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́ ìwọ, lèmi wá ẹ kàn. Èmi ò sọ̀rọ̀ fẹ́ pẹ̀lú ẹ ni mo jẹ́ kó mọ irú èèyàn tí mo jẹ́. Ni mo jẹ́ kó mọ ilé tí mò ń gbé, lèmi gọ́gọ́ tẹ̀lé ẹ lọ sí ilé tí mò ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àbí? Láì kọ̀ǹpútà yìí tá a wà yìí. Sẹ́mi àti ẹ wà ní ọmọ kékeré yìí? Ṣé a ní láti fi gbogbo ẹnu sọ̀rọ̀ fúnra wa ni ká tó mọ bí tájọ́ ń lọ? Oho! Gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ kò ń ṣe torí ìfẹ́ tí mo ní sí ẹ ni. Dájúdájú gbogbo nǹkan tó ṣe pátápátá ó mọ̀ọ́mọ̀ ṣe ìfẹ́ inú ẹ ni. Àbí?
Anyways, èmi ò really mọ gbogbo nǹkan tó ń sọ yẹn. Because nǹkan tó ń bá sọ fèmí ni mi máa understand. Tó bá kọ̀ lọ ń ro nǹkan nínú ẹ̀ tó kọ̀ imagine pé okay, ó yẹ kí n understand. I might never get to understand it. Mi lè máa bẹ́ẹ̀ ro nǹkan tó ń rò nínú pé bí nǹkan kan ló fẹ́ sọ fún mi àbí nǹkan kan ló ń try láti sọ fún mi. No. And gbogbo yẹn dẹ̀ ti wá late nsìn because mo ti lọ́kọ tèmi. Tó bá jẹ́ pé torí mọ́tò tó rà fún mi ni, not that I'm being proud now, I'm sorry. Mo ready àti return ẹ̀ fún ẹ because gbogbo nǹkan tó ń bá mi sọ yìí kò lè work.
Stop it! Irú ọ̀rọ̀ wo nìyẹn? Tó bá jẹ́ mọ́tò tèmi ti ra fún ẹ lọ́jọ́ tó ti pẹ́, ìwọ fẹ́ dá padà fún mi. Nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni pé ìfẹ́ ayé mi ọwọ́ ẹ ló wà. Mo dẹ̀ láti gbà sọ́wọ́ mi ni. Yes! Yes! Nǹkan tó ń wá nídìí iṣu kọ, wàá rí nídìí ewùrà. Wo, jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Tó bá jẹ́ pé nǹkan tó ń gbé ẹ nínú yẹn, tó fi believe pé o fẹ́ sọ ìfẹ́ tèmi, o fẹ́ dà sómi, kò lè work o. Kò lè ṣe kí ni, kò lè work. Torí pé mo travel, mo lose contact, àwọn olè rọ̀ mi, wọ́n dẹ̀ gba fóònù ọ̀rọ̀ mi, mi ò ní contact ẹ mọ́. Mo dẹ̀ tún dé, mo dẹ̀ tún wá fóònù ẹ kàn. Wọ́n jẹ́ kí n mọ̀ sí pé kò lè ṣeéṣe, ìwọ ti ní fiẹ́nsì tuntun. Kò ní better fún fiẹ́nsì yẹn, kò lè work. Mo ti dé nìyẹn, olóòkà fẹ́ gbòòkà kó wà wí dẹ̀ ṣe kí ni, kó dẹ̀ dùn fún. Now, má jẹ́ kí n tàn ẹ́. Má jẹ́ kí Èṣù lo èmi àti ẹ papọ̀ o. Torí nǹkan tó ń fa lẹ́sẹ̀ ó máa ga jù ẹ lọ o.
But Bọ̀sùn, báwo ló ṣe expect kí n ṣe ṣe? I have a husband. Ṣé mo fẹ́ fọkọ méjì papọ̀ ni?
Now, listen and listen good. Nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni pé ní àti ìsín mo ṣe ń bẹ́ẹ̀ sọ lọ, ìfẹ́ mi àti ẹ ó ti di ìfẹ́ ayérayé tẹ́nìkan kò dé gbọ́dọ̀ yà wá. Ẹni tó bá kọ̀, tó bá sọ pé òun fẹ́ bírèkì wa, tó fẹ́ sọ pé kí n má fẹ́ ìwọ, má pa ẹnìyẹn dànù. Ọlọ́run bá ń gbọ́.
Ó wá ti di bó lọ ó yàgò. Ṣé wọ́n ló máa fẹ́ àbí
Ìmísí Olúwa, mẹ́wàá lè ṣẹlẹ̀ lóòótọ́ o.
Sister mi,
Tí ẹ jẹ́ ká fi ra wa sí ipò ọmọkùnrin yẹn.
béèrè bá kan rí ohun ikán àtẹ̀fún kan.
sister mi, bó kí ni mo fẹ́ ṣe ní irú situation báyìí? Kò sí nǹkan tí mo fẹ́ ṣe now. Mo dẹ̀ sọ everything fún, mo try láti convince ẹ wípé mo ti lọ́kọ. Tó bá jẹ́ pé torí pé mọ́tò tó ti rà fún mi in the past ló ṣe feel pé bí òun own mi àbí nǹkan kan. Kò ṣe pé mo fi proud pé mo lè dá mọ́tò yẹn padà fún sìn. Mo sọ bẹ́ẹ̀ fún un. Ó dẹ̀ kọ̀ jálẹ̀ báyìí, ó ní no, òun ò ní mọ́tò, àfi kó òun fẹ́ mi, òun love mi, òun ṣe kíní kan, I don't know, ó ti sú mi.
Àbúrò mi, irú èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa fọgbọ́n ṣe ni o.
Ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣe é.
Ẹ kí ni mo fẹ́ ṣe ń sìn? Ọgbọ́n òun la fẹ́ dá sí abẹ́rú orin wọn nìyẹn kọ sírù nǹkan báyìí. Tẹ́ bá tẹ̀ rí, ó ti wà desperate jù. Ẹ mo ti lọ́kọ ni mo ti lọ́kọ.
Ohun ẹ̀dá ò kà sí ní ìdálẹ́nu.
Ṣé màá fọkọ méjì ni? Ìgbà o. Mo ṣáà dẹ̀ ti yọ tójú ẹ̀ kó bẹ́ẹ̀ ń sìn. Ṣọ́kùnrin dẹ̀ ti balẹ̀.
Ìmísí, mi ò yọ tójú mi o. Ilé ìtasè gangan kọ́ ni mo fẹ́ o. Mo fẹ́ fẹ́ yàwó gangan ni.
Dálejò, má ṣe yẹn. Mo fọlọ́run bá bẹ́ẹ̀ ni jọ. Mo gbàládùra wípé obìnrin tó máa dájú èmi fúnra mi lọ, Ọlọ́run máa pèsè fún ẹ.
O kò lè mọ bó ṣe ń ṣe mí. Èmi ni mo lára, èmi ni mo dẹ̀ mọ̀ bára bá ń ro mí. Nǹkan tí mo fẹ́ látọkàn mi ni mo sọ fún ẹ yìí, mo fẹ́ fẹ́ ni o.
Má jẹ́ àṣe bẹ́ẹ̀, mi ò lè fọkàn mi lẹ̀.
Ó èmi tí o máa fọkọ ẹ sílẹ̀. Yes.
Jọ̀ọ́, má jẹ́ àṣe bẹ́ẹ̀
Oh.
Ìgbẹ́ ìwà ẹ̀dá níyọ kóńkó ní fogun wá o.
sí ẹ, má jẹ́ àṣe bẹ́ẹ̀.
Kò má dákẹ́ dá ní fọkànbalẹ̀ ọkàn tán, kó máa wá ohun tí yóò sọnù kiri màmá ní. Ojú méjì yìí ṣódà àbí yóò dá ọ, káfẹ́yìn kọ́gbọ́n ni ó. Kò máa dá kẹ́dá ní fọkànbalẹ̀, kó máa wá kúká, kó máa yẹ kẹ́dá ṣohun kọ̀ọ̀kan tí ó fògùn wá. Ojú méjì ń fàyọnu, ìbẹ̀rẹ̀ láàrin ta ló mú pín. Àìdákẹ́ kájẹ̀bi o. Ẹni bá fa gbùrù máa ní gbùrù àfagbó dandan dandan nìyẹn. Ó wá di sálùmí sálùwẹ̀ lómi àgbàdá ń sálùra wọn. Kẹrẹ dídí ara ọ̀rọ̀ okùn kò rẹ́díyẹ. Kó má padà wá di dùgbẹ̀dùgbẹ̀ tí ń bẹ lókè o. Ǹjẹ́ kò ní jábọ́ o? Ìgbẹ̀yìn rẹ̀ o. Máa dá kẹ́dá ní fọkànbalẹ̀, kó máa wá kúká. Kó máa wá kúká yẹ. Kẹ́dá ṣohun kọ̀ọ̀kan tí ó fògùn wá. Ojú méjì ń fàyọnu. Ó fà kú wá bá ní. Ìbẹ̀rẹ̀ láàrin ta ló mú pín? Ta ló mú pín ọ́?
Ẹ wo, machine kẹ́ fi fọ aṣọ yìí o. Ẹ má fọwọ́ fọ o.
Okay, ma.
Ẹ kẹ́dẹ̀ wá máa patronize wa o.
No problem. Yeah. Ẹ ṣé mà. Ó dàbọ̀.
All right o. Hello. Janet, ah, báwo ni? Ẹ́ ó bímọ. Olúwo ṣeun. Ìmísí, ọkùnrin àbóbìnrin? Ìbejì. Ẹ́ ìbejì. Ah, Olúwa ṣe o. Ẹ́ àbúrò mi ìbejì. Wo èmi náà, wo mo ti ń bọ̀. Mo ti ń bọ̀ hospital. Wo má wo.
Ìmísí Olúwa, nínú estate yìí gangan ni mo gbà wọlé, mo ti wọnú street báyìí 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 sìn. Àwọn bí mi pé kí ni mo wá ṣe? Mo wá rí ìyàwó mi nì. Mo dẹ̀ fẹ́ kí bọ̀bọ̀ yẹn mọ̀ pé ẹran ẹlẹ́ran tó ń sùn tì ẹlẹ́ran ti dé tó fẹ́ gbé nǹkan ẹ̀. Ìyàwó níyàwó ni, mo fẹ́ wá gba ìyàwó mi. Sọ̀rọ̀ pé mò ń bẹ́ẹ̀ ṣeré ni. Mi ò bẹ́ẹ̀ ṣeré náà. Ó ń bi mí léèrè pé báwo mo ṣe mọ bí. Nínú findings mi ni mo mọ̀ pé inú estate tí mo wà ni òun gbé. Nínú ibi náà dẹ̀ ni house tí wà àti bọ̀bọ̀ yẹn ń gbé, inú ibi náà lẹ́jọ́ ń gbé papọ̀. Ẹ̀lẹ́, kí ló ń ṣe ẹ́ now? I'm not joking with you. Nǹkan tí màá ṣe ni mo sọ fún ẹ yẹn. Bí ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, 5 minutes pẹ́ jù, wá rí mi láìpẹ́ yìí. Kí má ṣe bẹ́ẹ̀. Wọ́n á bá mi lé àbí? Ọmọ, forget gbogbo eléyìí tó ń bá mi sọ yẹn na story. Ó yẹ ọ̀gbẹ́ni wá bá mi lé nìkan kọ́ o. Nǹkan tí mo bẹ́ẹ̀ sọ tí mo fẹ́ ló gbọ́dọ̀ ṣe fún mi o. Wàá ṣe kí n máa lọ àbí? Ok, màá fún ẹ for the last. Tí mo ò bá wá rí ẹ ní ilé, tí mi rí ẹ léni àbí ọ̀la, gbà pé ọ̀túnla màá jí wá ká ìwà àtọkọ ẹ̀ mọ́lé. Breakfast Àjọ máa jẹ́ papọ̀ ni.
Kò máa dá kẹ́dá ní fọkànbalẹ̀ kó máa wá kúká.
Ok, má máa lọ, má rí.
Kò máa yẹ kẹ́dá ṣohun kọ̀ọ̀kan tí ó fogun wá. Ojú méjì ń fàyọnu ìbẹ̀rẹ̀ láàrin ta ló mú pín.
Ẹ má jẹ́ kí aṣọ yẹn dàpọ̀ o. Because kò ṣe gbogbo aṣọ yẹn ní títà o. Àwọn personal use kan wà ń bẹ̀ o. Mi ì lè rojọ́ o. Ok, mi ò máa débẹ̀ yẹn ń sìn. All right.
Ọ̀ní ń bolo dà?
Mo fẹ́ sáré dé shop ni.
Ẹ mo rò pé ó sọ fún mi pé ó fẹ́ jáde léni.
Yeah, but àwọn nǹkan mi wà ń bẹ jẹ́ pé mi ní fẹ́ kó dààmú aṣọ tá a fẹ́ tà. Then àwọn tó fẹ́ rajà náà wọ́n ń disturb mi pé àwọn fẹ́ wá kó mọ àwọn ọlọ́jà yẹn tó bá ṣe tó bá gbọ́ pẹ́rù ẹ̀ dé báyìí, wọ́n máa fẹ́ wá sáré kó títí wọn ni kó tó kó fẹ́ lòmíì.
Ok, kí ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ mi? Àwọn ń kọ́ gan-an.
Wọ́n ń sùn kán tó jí gan máa ti dé.
Ok, ṣé o sọ fún Janet pé kó má ṣe nǹkan kan, kó kọ̀ jókòó táwọn ọmọ ẹ̀?
Ó wà pẹ̀lú wọn, ó wà pẹ̀lú wọn. All right, love.
Come here. Mwah. I love you. Má pẹ́.
Ìwà ọmọ ní mọ̀mọ́ ṣòkì gbẹ́, ìwà ẹ̀dá níyọ pọ́npọ́ ní fogun wá o. Kò má dákẹ́ dá ní fọkànbalẹ̀ ọkàn tán, kó máa wá ohun tí yóò sọnù kiri màmá ní. Ojú méjì yìí ṣódà àbí yóò dá ọ káfẹ́.
Ìmísí Olúwa, kí ló ṣẹlẹ̀? Ojú ìkọrẹ lọ́wọ́ náà. Ṣé torí pé mo ní kó wá sọ́dọ̀ mi? That's why tó ṣe fran.
Èmi ò mi ò láì nǹkan tó máa ń ṣe. Honestly, you know today is Sunday. Ó dẹ̀ mọ̀ pé bàbá yìí máa wà nílé. Why tó ṣe máa pè mí nírú èní yìí? Eh, it's not fair na. Ó dẹ̀ mọ̀ pé òmò mọ̀ ń ṣe ni, òmò mọ̀ ń ṣe ni.
Oh, èyí ni Sunday tí mo dẹ̀ ti pè é, mo ti jẹ̀bi àbí? Jẹ́ kí n sọ ọkàn fún ẹ. Ó dàbí èèyàn kan yé mi, mo fẹ́ mọ irú ipò tèmi gan jẹ́ níwájú ẹ̀. Èmi sí sómi ò lè pàṣẹ fún ẹ. Àsìkò tó bá wù mí láti rí ẹ, mi ò lè pè é àbí? Àbí kí n máa ṣe máa pè yàn kí n tó rí i pé mo bá ẹ sọ̀rọ̀? Mo ní ìdẹ, mo mí ìdẹ, mo dẹ̀ láti pè é lásìkò tó wù mí. Wàá sọ fún mi pé ẹ òní ni Sunday. Ok, mo fẹ́ mọ irú ipò tí èmi gangan wà níwájú ẹ báyìí báyìí bó ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣé o mọ̀ pé ẹ̀jẹ̀ ló ràn ọ́nù Fèmí?
Kí ló mí pé ẹ̀jẹ̀ ló rùn nínú vein ẹ̀?
Now, mo fẹ́ kó yẹ pé ìgbàkigbà ni mo lè pè é tó bá wù mí, tó dẹ̀ láti jẹ́ mi ni tó bá fẹ́ wàhálà.
Oh my God. Báwo lè yín sọ̀rọ̀ báyìí? Anyway, èní yìí being Sunday, mo ní láti ti padà sílé. Quick la máa ṣe o.
O lè sọ yẹn fún mi. Yes, o ò ní sọ yẹn fún èmi. Tá a bá dé odò, tí a bá rú odò gbùgbùgbùgbù báyìí, tí ẹja bá yọ jáde, la máa mọ iye tó tó iye tó máa jẹ́ tá a bá fẹ́ tà. Tí a bá dé àárín àgbà mi ìyẹn ní orí ibùsùn tá a pè ní bẹ́ẹ̀dì tiwa, táìmù tá a bá jọ ṣeré lọ, tá a ṣeré bọ̀, bó bá ṣe wù mí tí mo ṣe lè bẹ́ẹ̀ ṣeré tó, ìgbàkigbà tó bá wù mí tí n bá mọ̀ pé mo ti wà ókè, ìgbà yẹn máa tó fi ẹ́ sílẹ̀. Tó bá dà wù mí, mo lè sọ pé ò lọ lílé nì.
Ṣé torí gbogbo nǹkan tó ń sọ inú ló ṣe mú gbogbo ilé?
Ó dàbí pé o mọ̀, mo ti fọjà sára látàrọ̀ bí ṣe wà, mo ti wà ní full loaded. Mo fẹ́ bọ́ọ̀sì ẹ̀sẹ̀ lára, mo fẹ́ tú sí ẹ lára kúkú ní sọ́nù lé.
Anyway, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Kó má yẹ pé ìwọ ló máa wà lórí ọwọ́ ẹ̀ tí mi bá ti wà òkè mú lọ́n tèmi.
God.
Máa dá ẹ̀dá ní fọkànbalẹ̀ kó máa wá
Gbogbo nǹkan tó kó dání iná.
Mílẹ̀ mo ṣeré jàre.
kúká. Kó máa yẹ kẹ́dá ṣohun kọ̀ọ̀kan tí ó fògùn wá. Ojú méjì ń fàyọnu ìbẹ̀rẹ̀ láàrin ta ló mú pín. Àìdákẹ́ kájẹ̀bi o. Ẹni bá fa gbùrù mà nígbò àfagbó dandan dandan nìyẹn.
Ìmísí Olúwa, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ó wá dé sálùmí sálùwẹ̀ lómi àgbàdá sálùra wọn.
Báwo lọ̀rọ̀ owó tí mo sọ fún ọ?
Ah, fọkàn ẹ balẹ̀. Oríṣiríṣi irọ́ ni mo ti pa fọ́kọ mi pé mo ní ìdánwò yẹn bí ó ṣe wà pressing to and all that. Ó dẹ̀ ti promise mi wípé next week ó máa fún mi. So what's the problem?
Ó ti wá ṣúọ̀.
Ah, ah, I'm very sure tí mo ṣe sọ fọ́kọ mi, definitely ó máa fún mi. Ìwọ ni kò ṣáà wà bó ṣe máa dá padà on time.
Díẹ̀, má jẹ́ kí n tán. Àwọn ìwé tí mo sọ fún ẹ pé mo láti send owó yẹn sí, nígbà tí màá dórí mi, mo ti rí messages wọn rẹpẹtẹ. Mo dẹ̀ ti ń rí ní rí bíi pé àbí mi ni mo ń dá wọn dúró. Mi ò dẹ̀ fẹ́ nǹkan tó máa dàbí ẹni pé mi ni mo máa delay wọn, kí àǹfààní yẹn má lọ bọ́ sọ́wọ́ ẹlòmíì.
O ò ní lose lágbára Ọlọ́run, don't worry, okay? Next week ó máa kó fún mi. Ṣùgbọ́n wo, let me run.
Mo ti wá ń pẹ́ jù lórí makeup mi.
Ìwọ náà kọ́ ni gbogbo ẹ̀ ló ti dà.
Ṣe mo láti tún ṣe mo lè rí bí mo ṣe kúrò nílé.
Màá wá sọ pé kí mi fi ẹ́ sílẹ̀ kó.
Hello, baby. Yeah, honey, how are you? Ń bọ̀ lọ wà? Oh, okay. Mo kàn ní kí n wà láfíà yín ni. All right. Má pẹ́ padà sílé o. I love you so much. Yeah, very much. Hey, honey.
Darling.
Mo rò pé olówó lọ́nà shop ẹni.
Yes, but mo fẹ́ ṣe.
Oh, no, it's okay. It's all right. Ṣá máa pẹ́ délé o.
Okay.
You know I love you, huh? I love you so much.
Love you too.
All right. Maria.
Okay.
Take care of you, huh?
All right then.
Bye.
Bye. Ìgbà mi. Kí ló ọmọkùnrin yìí ṣe ládùúgbò yìí? Ṣúgà. Ṣúgà. Hey. Hey. Ìgbà mi. Ah. Ta ló mú ládùúgbò yìí?
Hey, baby.
Darling.
How are you? Báwo ni ṣe ajé wálé ni?
Adúpẹ́.
Okay, adúpẹ́ fọlọ́run.
Adúpẹ́ fọlọ́run.
Yeah, that's it.
Báwo ni, ṣé wọn náà wà okay?
Yes, I am okay. Ṣùgbọ́n mo fẹ́ kó lọ ṣe oúnjẹ fún mi. I'm hungry.
Oh, sure. Sure. Sorry about that.
And I love you.
And I love you too. I'll be right back.
Kó má dákẹ́ dání fọkànbalẹ̀ ọkàn tán, kó máa wá ohun tí yóò sọnù kiri màmá ní ojú méjì yìí ṣódà àbí yóò dá ọ káfẹ́ ìkọ́gbọ́n ni ó.
Baby. Honey. Honey, are you in the bedroom? My God.
Sister mi, sister mi, ah, ọlọ́mọ ẹ̀ka burúkú ńlá hypertension. Ọkàn mi ò balẹ̀, ọkàn mi ò balẹ̀. Tí máa ṣe ń wojú ọkọ mi báyìí, ọkàn mi á máa ṣe gbè gbè gbè. Ẹ wo, kò yé mi mọ́ báyìí, mi mọ̀ nǹkan tí ń fẹ́ ṣe, mọ̀ nǹkan tí ń fẹ́ ṣe.
Ègbèrè ọ̀tẹ̀ máa lọ̀rọ̀ yìí o. Bá a ṣe ń pàkan nìkan rú, ṣùgbọ́n nǹkan tó yà mí lẹ́nu ni pé báwo lọkọ ẹ ṣe mọ̀?
Mi mọ̀, kò yé mi o, bó ṣe mọ̀ yé mi, ṣùgbọ́n mo mọ̀ pé mọ̀ torí gbogbo nǹkan ló ti change nínú ilé wa. Ọkọ mi ò ń ṣe bó ṣe ń ṣe sí mi mọ́ tẹ́lẹ̀. Tó bá wò mí, á kàn máa wò mí báyìí ní ti kàtẹ́gbín báyìí ni. Mi lè wojú ẹ̀, mi lè wojú ẹ̀.
Ó ti fẹ́ sú mi, ẹ wò ó, mi lè sùn mọ́jú, mi lè sùn mọ́jú, mi lè sùn mọ́jú. Ah.
Wo, ìlẹ̀kẹ̀ má já sílé, má já síta. Ibì kan nílẹ̀kẹ̀ máa já sí o. Pé ọkọ ẹ níwọ̀ kan, òun kan, kó o ṣàlàyé gbogbo nǹkan tó wà nílẹ̀ fún.
Kí ṣàlàyé kí ni? Àǹtí mi ti pa mí, mi ò mẹ́ni tí màá fi sọ.
Ṣe rọ́hun ìkọ̀kọ̀ tó ń ṣe.
Mo ti kúlẹ̀ dínkù báyìí. Kí pọ́kọ mi pé kí ni? Pọ́kùnrin mi bá mi lájọṣepọ̀.
Òun náà ń bá dé gbangba kó wá tán o. Ó wá ti di dùgbẹ̀dùgbẹ̀ tó mi lókè o.
Darling.
Do you want anything? Money?
Bá já ń kọ́.
No, mo fẹ́ rẹ̀ ń dẹ̀.
Ibi tá a já sí òun gan la ò mọ̀
Oh, okay. Bí a ti bá dé then.
No, Joe, please.
o.
Honey, I have an appointment to catch.
I know, but I need to speak with you. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, it's killing me. Mo kàn notice wípé there's a kind of separation láàrin mi àti ẹ nínú ilé. Problem is,
Honey, there's no separation. Maybe because I've been too busy lately. I am sorry.
no, even when you were busy, it never used to be like this. Out of your busy schedule, you will call me from time to time. You will chat with me, even tó bá sọ pé kí n fún ẹ lóúnjẹ. Tí máa fún ẹ lóúnjẹ, ó kàn máa jẹ́ wàá dẹ̀ tún ti dìde.
Maybe people change. Maybe you've changed too.
Me? No, no.
Yeah.
Jọ̀ọ́ ọkọ mi, fúlọ́n bàbá, whatever it is, jẹ́ ká yanjú ẹ̀ láàrin mi àti ẹ. Jọ̀ọ́. Please. I need to talk.
You want to know what's up? Mo fẹ́ mọ reason tí mo ṣe change. Get up. No help. Get up. You want to know why I changed?
Please.
Okay. Oh, mommy. Oh, mommy at all. You do not know me at all. Mo rí ẹ gbogbo nǹkan tó ń ṣe. You've been so busy lately, like a busy bee, z, z, flying with your little wings. Ṣé dem kọ́ máa ń clip little wings? Tó bá clip wings ẹ̀, ó máa jábọ́.
I don't understand.
That's what we've been doing. I knew about Bosun. From the inception, I knew. From the first night, I was in the bedroom with you, and he called. At an ungodly hour, I knew about every damn things you guys have been doing together. Perhaps, oh, mommy. Ọkọ tó fẹ́ kò kí ń fa gbó, kò kí ń fa sìgá, kò kí ń mọtí. Nítorí pé mo ti ṣe púpọ̀ jù. But there are so many things tó mọ̀ ń pa mi. I have done all the vices that could be done. I've taken different drugs. I've done a lot of awful things, including snatching human life. I've done a lot of awful things. But the time tomorrow will change because I found love. I want to stay with God and atone for my sins. You brought out the bad side of me. With my bare hand, I can kill you right here, right now. I can kill you right now here. You know, kí n máa wo obìnrin tí mo nífẹ̀ẹ́ sí jù láyé doing it with another man. Mo mọ everything. But mo dákẹ́, why? Mo ṣe deal kan tó lágbára. A lot of people were involved. A lot of lives were lost. Àwọn èèyàn wá ń lé mi káàkiri, trying to kill me. And ìgbà tó ń lé mi, tó ń rí mi mú. Rabaraba wọn bá mi ò tó lọ́wọ́ wọn tẹ̀ mí díẹ̀. Nígbà tára mi máa yá, ó ṣokùnfà tí àtọ̀ mi ò fi lè dánmọ́ mọ́. So ìgbà tí wàá ti bọ̀ tún bẹ̀rẹ̀ sí tẹ̀léra yín, mo rí everything. It was painful for me to handle, but I kept quiet. Ṣùgbọ́n mo rò pé tí wàá ti bọ̀ sún máa ń ṣe tó bá dùn mọ́ yín, àti bẹ̀ dánmọ́, tó bá dánmọ́, ọmọ yẹn á jẹ́ tèmi. Until when that stupid boy decided to die by hiring little boys to kill me, to get me killed.
Bọ̀ bàbá, kí ló ṣẹlẹ̀? Ti pẹ́ jù náà. Ẹ̀yin lẹ pè wá pẹ́ ti débẹ̀ ló jẹ́ ká máa bọ̀ ń bí. Ó yẹ kẹ́ mọ̀ páwa à ní time tó gbogbo yẹn.
Ẹ ní láti bínú ni, ó yẹ kẹ́ mọ̀ pé ibikíbi tí n bá wà, ọkàn mi ò lè balẹ̀ àfi tí n bá rí yín. Síbí mo ní kẹ́ wá dúró dè mí. Ẹ má bínú. Alpha.
Ṣé ẹni yẹn náà rè?
Yẹ, àwọn méjèèjì ni, àwọn méjèèjì, àtọkọ àtìyàwó yẹn, àwọn nìyẹn. Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣẹ́rí gbogbo nǹkan tó jẹ́ kí n pẹ́, ìwé tó wà lọ́wọ́ mi náà, òun náà pẹ̀lú gbogbo information yẹn pátápátá, pẹ̀lú gbogbo movement yẹn lọ́jọ́ tòní, òun ló wà níbí. Mo wá fẹ́ kẹ́ strike iṣẹ́ yẹn ní èní, ẹ má jẹ́ kó dọ̀la o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ti rí gbogbo information wọn lọ́jọ́ tòní, gbogbo movement láti jáde wọn. Ó pẹ́ jù títí 4 o'clock wọ́n máa wọlé sílé. Tí wọ́n bá tètè wọnú ilé, wọn ò ní jáde mọ́. Àwọn méjèèjì, wọ́n máa ṣe love in talk. Ẹ get bọ̀bọ̀ yẹn nìkan ni mo rán yín sí kẹ́ ẹ pa o. Ẹ fi ìyàwó yẹn sílẹ̀ o. Ó yé yín? Ọlọ́run ọba fún yín ṣe.
Kọ́lọ́run fún wa ṣe kẹ́. Kọ́lọ́run bá wa sílẹ̀ máa sọ. Tá bá ní kọ́lọ́run fún wa ṣe, a lè lọ ní problem.
But chairman, ṣé gbogbo information yẹn pátá ló wà intact?
Yeah? Everything òun ló wà ní pépà wọ̀ yẹn.
Because a fẹ́ fuck up o.
No fuck up.
Olórí, ẹ mọ nǹkan tí máa sọ fún yín. Ẹ jẹ́ kí fóònù yín, ẹ má yẹ kó kú, ẹ jẹ́ kó wà lọ́wọ́ yín. Ká tó pè yín láàárọ̀ là, ìròyìn máa dọ́dọ̀ yín. Ó ti yé yín.
Mo jẹ́rìí, èmi náà nípa fóònù mi, gbogbo fóònù mi mẹ́tẹ̀ẹ̀ta ó máa wà ní títàn, so mo lè máa lọ.
Ah ah, ẹ jẹ́ ká jà fọ́ yín gbéra. Sáàlì olórí number one, ọ̀gá àwọn ọ̀gá, bàbá tó ju bàbá lọ, ó dàbí fẹ́ lọ ọmọ ni òtóró lórí nìwọ̀ ṣọ́ra àwọn yẹn relegation team náà tẹ̀lé ìwọ, ó dà ó ti gbé champion jáyé ẹ̀ lọ lórí.
Ẹ sáà ti pọ̀ jù jọ.
Number one.
Ìyẹn lè máa yìí.
Sáàlì.
Wá ìwọ.
Bàbá.
Gbogbo fàájì tẹ́ bá ṣe ń bí, ọtí tẹ́ bá mu, ọmọ ilẹ̀ tẹ́ bá gbé, nọ́mbà tuntun tí mo fún ẹ kó pè mí sórí ẹ lọ́la.
No wàhálà bàbá, nọ́mbà yẹn gangan àbí?
Nọ́mbà yẹn gangan. Gbogbo nǹkan tẹ́ bá ra ẹ̀, ọrùn mi ló wà.
Yéè, bàmí, mo ti pieces.
So Màá ṣe transfer kékeré kan fún yín lọ́la.
Bàmí, ẹ jẹ́ kí n lè dé táwọn ọmọ Èkó ń lò ó sìn. Ẹ bọ̀ nǹkan tó ń sọ ni mi pieces.
Àwa ló pọ̀ létí àsè.
Bàmí, kò ní bàjẹ́ bàbá.
I'll see you guys, huh?
Sáàlì.
Ẹ take care.
Sómi bá kọ́ kú bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ọmọ kékeré, àwọn ọmọ tèmi train bàbá wọn. Wọ́n fún wọn ní peanut kọ́ ló pa mí, àwọn boys mi. Perhaps kò mọ̀ mí, kò mọ̀ pé ká ní mí, kò dẹ̀ mọ̀ pé wèrè ni mí. Èyí tó tún mi jù bẹ́ẹ̀ ni pé all this while I was trying to atone for my sins by falling in love with you. Kí n lọ́mọ, kí n ní ẹ to become a better person.
Even if I'm going to die, will I die that cheap? I am a warrior.
I'm sorry.
I am a warrior. Tí ikú bá sọ̀rọ̀, àrùn máa ń gbé ni. Ikú ṣàgbàrùn, ó lè ṣàgbàjẹ́. Tí mo bá sọ̀rọ̀, àwọn boys ẹ̀ ò lè dúró. Wọ́n wá gbéṣẹ́ mi fáwọn ọmọ kéékèèké ẹ̀ pé kó pa mí. I killed you. Èmi ni mo pa mọ́ ilé ẹ̀jọ́ ẹ̀. And I can kill you too.
Àwọn ọmọ ẹ Táyé Kẹ́hìndé ẹ, ọmọ mi ni wọ́n o. Ò lè gbé Táíwò àti Kẹ́hìndé lọ. If you try anything funny, I will hunt down. I will kill you. I kill everything. Everybody you ever loved. Èrè ọlá lorúkọ wọn. Ìyanu Olúwa lorúkọ wọn. Nítorí pé ìwọ ti ṣe mí bó ṣe ṣe mí. Àwọn ọmọ yẹn nìkan ni nǹkan tí mo ń wò. Àwọn nǹkan tí Ọlọ́run fi compensate mi ni wọ́n.
You broke my heart. You broke my heart.
I'm sorry. Leave me alone. Leave me alone. Leave me alone. Forgive me.
I love you with all my heart.
Ní fògùn wá o, kó Mọ̀dákẹ́dá ní fọkànbalẹ̀ ọkàn tán kó máa wá ohun tí yóò sọnù kiri màmá ní ojú méjì yìí ṣódà àbí yóò dá ọ káfẹ́ ìkọ́gbọ́n ni ó. Kò máa dá ẹ̀dá ní fọkànbalẹ̀ kó máa wá kúká kó máa yẹ kẹ́dá ṣohun kọ̀ọ̀kan tí yóò fògùn wá. Ojú méjì ń fàyọnu ìbẹ̀rẹ̀ láàrin ta ló mú pín. Àìdákẹ́ kájẹ̀bi o. Ẹni bá fa gbòòrò máa nígbò àfagbó dandan dandan nìyẹn. Ó wá di sálùmí sálùwẹ̀ lómi àgbàdá ń sálùra wọn. Kẹrẹ dídí ara ọ̀rọ̀ òkun kò rẹ́dí yẹ. Kó má padà wá di dùgbẹ̀dùgbẹ̀ tí ń bẹ.